Gbọ́lágadé, ó mọ̀ láyà o. Ní ìwọ, ò fẹ́ fẹ́ mi. Ṣé wo ni ni ò tó wo ni ni àbí wòyàn ni ò tó wòyàn? Mo ṣẹ̀ṣẹ̀ gba ọ̀rọ̀ àwọn àgbà ni. Wọ́n ní bí bàbá àtọmọ bá ń jẹṣu láàlà, gògòrò mú ẹ̀ báyìí ni ó máa wò. Ṣé torí mò ń bọ̀ ṣeré ló ṣe wá kọnu ìfẹ́ sí mi? Dákun, ta ló kú ọ? Ó mọ̀ láyà o.
Bẹ̀rù ṣá. Tó rira kí n mo fẹ́ bẹ̀rù lára rẹ̀. Kò yé mi ni. Lóòótọ́ ni mo lówó lọ́wọ́, àmọ́ kò làkúsàgbé ni mí. Bí n bá wá rí nǹkan tó wù mí lọ́kàn tí mi ò bá wá sọ, irú nǹkan bẹ́ẹ̀ mọ́ ń dọ́gbẹ́ sọ́kàn èèyàn ni. Nítorí pé ìfẹ́ mọ́ ń pani, kódà ó máa ń pani jọ ti lọ. Gbogbo jẹ́ pé ìfẹ́ òtítọ́ ni mo ní sí ọ tí ò kì í ṣe fẹ́ tán. Elédùà tó sì dára bí eléwé, òun náà ló dára bí aláṣọ. Ó sì forí mi ro mọ́tò mi náà lè dèèyàn lálẹ́ yìí ọ̀la. Ẹ̀rù ó sì mọ wá bà mí pé mo fẹ́ kọ́nu ìfẹ́ sí ọ. Odò òdì obìnrin lobìnrin jẹ́, pátápátá ẹ̀wọ̀ ó lò ó sí. Wọ́n sì ti sọ fún mi tẹ́lẹ̀. Wo, mi ò fẹ́ yájú èébú sí ọ ni o, torí fúnra ara rẹ òun ló fẹ́ nu ara rẹ kọ méje, mo sì ti gbà bẹ́ẹ̀. Wọ́n kìlọ̀ fún mi tẹ́lẹ̀, wọ́n ti lẹ́yìn ọmọ olówó, ẹ̀wù gbéraga òun lẹ mọ́ ń wọ̀ sọ́rùn, ìgbéraga lẹ máa ń wọ̀ láṣọ. Irú gèlè ẹ̀ lóyìn máa ń wà lórí yín tẹ́ ẹ mọ́ ń ta mọ́rí. Torera, ìfẹ́ gidi lèmi ní sí ọ tí kìí ṣe ìfẹ́ tán. Àìmọye àwọn tó dáa, tí wọ́n rẹwà, tí wọ́n sì níwà, n ò lọ bá wọn. Iwájú rẹ ni mo ti ń rá bàbá káàkiri torí ìfẹ́ tó wà lọ́kàn mi. Bó bá sì wá sọ wípé o ò lè fẹ́ mi nítorí wípé ọmọ olówó tó jẹ́, tèmi jọmọ tálíkà, àwò. Wọ́n gbà kádàrá mi pé yìí ò ṣe, èmi ò ṣe.
Gbọ́lágadé. Ọ̀rọ̀ tó sọ fọwọ́ tọ́ mi lọ́kàn gan-an ni, débi pé n lè sùn mọ́jú. Mo wá rò pé ọlá kọ́ ni gbogbo nǹkan, pọmọlúàbí náà ṣe pàtàkì. Mo ro ọjọ́ tí mo bẹ̀ ẹ́ níṣu tí ò já mi kulẹ̀. Mo ro ọjọ́ tí mo wí fún pé mo fẹ́ jẹ èsúrú tó bá mi wá lọ sí Àtìbà. Mo wá ronú, mo wò pé irú Gbọ́lágadé bí n bá fi ṣọ adé orí kò burú jù. Bàbá mi, ẹ dákun, ẹ jẹ́ kí n fẹ́ Gbọ́lágadé.
Torera, èmi ò ní o má fẹ́ Gbọ́lágadé, ṣùgbọ́n mo kó a máa lápèjúwe tí ẹ dúró, kí ló rí lára àgbẹ̀ lásán lásán Tó wá fi sọ di èkùrọ́ lálábàákú ẹ̀wà báyìí?
Àgbẹ̀ ní Gbọ́lágadé lóòótọ́, àmọ́ ọ̀rọ̀ ẹ̀ kúrò ní lásán. Akin mà ní Gbọ́lágadé bàbá mi. Bẹ́ẹ̀ ni, nítorí a máa ṣọ̀wọ́n nú àwọn ọkùnrin òde ìsìn tí ń kọnu sọ́mọ ọlá. Ìyá mi, bàbá mi, àdúrà ni ẹ fi sìn mí, kí n má kéṣù, kí n má kàgbákò nílé ọkọ.
Lọ́rọ̀ kan ṣá, Gbọ́lágadé ọmọ alájọ ẹ̀ ló fẹ́ fẹ́ ṣá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kọ́ wá yìí.
Àní bẹ́ẹ̀ ni.
Ní kí ni?
Àní tó ní bẹ́ẹ̀ kọ́ ni.
Wo, ìwọ mo bá lọ́rọ̀ o, nítorí tó bá kọ wájú sí ẹ kò ta, tó bá kẹ̀yìn sí ẹ kò ta, tó bá wá kú ìwọ nìkan kò tún èrò ara rẹ pa, nítorí pé rírò lọ́bẹ̀ gbẹ̀gìrì. Ṣé o ti rò ó dáadáa? Àti tẹ̀bí, kí ni tẹ́ ẹjọ́ ń gbà mọ́ra yín lọ́wọ́ bí ẹni gbàgbọ́ ọtí?
Kò mọ̀ yé mi.
Bó o ní o sì wá ní iye yín? Ń bọ́rọ̀ aṣọ ni mo pè yín wá bí pé ká sọ.
Ọ̀rọ̀ aṣọ. Àbí wo ń gbẹ̀gìrì? Wo bó bá níra ni o wí fún wa. Ìwọ ni ọ̀hún.
Dákun, kí ni ń sa ti tẹ̀bí?
Àwọn mi mọ̀ tí ń ṣe.
Kí ni ń wí?
Àmọ́ tí ń kọ.
Ọ̀rọ̀ yìí ò yé mi, ẹ ti sọ di nǹkan míì mímì lọ́wọ́. Ohun tó bá ṣẹlẹ̀ ní ẹjẹ́ mọ̀.
Òye mi náà fúnra. Wo lọ̀rọ̀ aṣọ járe.
Ọ̀pá mélòó ni wọ́n fẹ́?
Iye ọ̀pá tó bá tọ́ sí mi ni.
Ilé ọkọ yá, ilé ọkọ yá, ilé ọkọ yá, ilé ọkọ yá. Kẹlẹ́dá ìyá rẹ̀ sì ẹ lọ ilé ọkọ yá Santa. Lólòró ilé ọkọ yá. Kẹlẹ́dá bàbá rẹ̀ sì ẹ lọ ilé ọkọ yá. Tó bá ti lóyá, kó yá lóyá. Bó bá ti lóyá, kó yá lóyá. Ìgbà tó fẹ́ lálẹ́ síta tó bá ti lóyá Santa. Lólòró kó yá lóyá. Ìgbà tó fẹ́ lálẹ́ síta kó yá lóyá.
Amúnirántí ọjọ́ mà lèyìn èèyàn yìí o. Ṣé ẹ tún máa bẹ̀rẹ̀ kẹ́ ẹ máa pìtàn gbàtẹ́wà ń ṣọ̀gbọ́n òde kẹ́ ẹ tó dọ̀yànú gbá ni?
Èmi dọ̀yànú gbá? Ẹ gbọ́, ṣé mo ti yá dọ̀yànú gbá báyìí?
Lẹ́yìn ọmọ mélòó?
Bóyá lẹ mọ̀ pé téyín bá tán lẹ́nu arúgbó, ìyàwó ni lọ́ọ̀dẹ ọkọ rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ìyàwó ni lọ́ọ̀dẹ ọkọ ń tòótọ́. Bí ò bá ṣáà lè ṣe nǹkan kan, yóò ṣáà lè tanná sílé.
Bẹ́ẹ̀ni. Orí yàrá àbúrò lọ́mọ èsúrú kì í yàgàn o. Orí ìyá rẹ̀ àbúrò lọ́mọ èsúrú kì í yàgàn o. Bó o bá tẹ̀bà tó rò fọ́ o, ọmọ ni yóò bá ọ jẹ́. Bó o bá tẹ̀bà tó rò fọ́ o, ọmọ ni yóò bá ọ jẹ́. Orí ìyá ẹ̀ àbúrò lọ́mọ èsúrú kì í yàgàn o. Orí ìyá ẹ̀ àbúrò lọ́mọ èsúrú kì í yàgàn o. Àbúrò lọ́mọ èsúrú kì í yàgàn o. Bó bá tẹ̀bà tó rò fọ́ o, ọmọ ni yóò bá ọ jẹ́. Bó bá tẹ̀bà tó rò fọ́ o, ọmọ ni yóò bá ọ jẹ́. Orí ìyá ẹ̀ àbúrò lọ́mọ èsúrú kì í yàgàn o.
Ẹ káàbọ̀.
Ẹ̀yin lẹ ń dáná ni?
Bẹ́ẹ̀ni.
Tó rira ńkọ́?
Ìyá wa ń bẹ nu ilé.
Káàbọ̀ baálé mi. Ṣé kò sí?
Ọ̀rọ̀ pàtàkì wà tí mo fẹ́ bọ́ sọ.
Ó dáa.
Nítorí ìlú tí ò sófin, wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọbìnrin tí mo rí ń ta tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dáná, gbogbo àwọn tí mo rí ń ta tí wọ́n ṣiṣẹ́ ń ta wọn, tó bá di àárọ̀ ọ̀la, kò sí kankan nínú wọn tí mo fẹ́ rí inú ilé mọ́. Kí wọ́n padà sọ́dọ̀ àwọn òbí rẹ̀.
Ọkọ mi, ṣé wọn ò kí ẹ ńgbà tó ń bọ̀ ni àbí wọ́n ti ṣẹ̀ lẹ́sẹ̀ kan tẹ́lẹ̀?
Wọ́n kí mi, mi ò dáhùn ni. Nítorí ńgbà tí mo fẹ́ fẹ́ ọ, o ò sọ fún mi pé èèyàn 20, èèyàn 30 ni wọ́n fẹ́ pẹ̀lú rẹ̀. Èmi àti ẹ̀ lájọ ríra wọn la fẹ́ra wa. Bóun náà ti wá wà ń bí. Mo ń wọnú ilé bọ̀, mo bá kan tó ń dáná. Iná kí ló ń dá? Iná tí mi fẹ́ jẹ. Tó o sì wà nínú ilé bí gẹ́gẹ́ bí ìyàwó. Bóun lẹ́nìkan ti mọ̀ wá dáná oúnjẹ fún mi. Wò ó dákun, kò sí kankan nínú wọn tí mo gbọ́dọ̀ rí bí láàárọ̀ ọ̀la. Bọ́n bá wá wà bí, tó bá wá máta tó bẹ̀rẹ̀ sí ní lọ. Ọ̀nà ìdá tó ń fi ní lọ sọ fáwọn òbí rẹ̀ pé ṣe ló bẹ̀rẹ̀ sí ní jìyà, àbí kó wá gbé kété lórí kó ló lọ sódò. Bóun náà ṣe ní wàá gba kété lọ́wọ́ rẹ̀ tẹ́mi ò sì nífẹ̀ẹ́ sí. Ó dákun, tọkọ-tìyàwó ni wá. Jẹ́ ká gbé ìgbésí ayé tọkọ-tìyàwó. Àwọn tó ń ràn ọ́ lọ́wọ́ lóríṣiríṣi, jẹ́ kí wọ́n padà sọ́dọ̀ àwọn òbí rẹ̀ kí wọ́n gangan fúnra ara rẹ̀ kó lè gbádùn ọkọ rẹ̀.
Ó dáa, mo ti gbọ́. Bó bá dọ̀la, wọ́n padà sọ́dọ̀ àwọn òbí wọn.
Káre, káre, àmọ́ tó kò kàn àwọn àgbà inú àwọn Yorùbá, àwọn náà ní àpọ́nlé lọ́wọ́, wọ́n sì ní àpọ́nlé òun lára ń fẹ́. Ẹ tó yọ kúrò ní orúkọ mi o, mo fẹ́ kó o bá mi fi kún. Kì í ṣe nítorí tèmi o, nítorí àwọn èèyàn mi ni o. Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, ṣé ẹ ti fẹ́ jẹun? Tó ti yá yín tẹ́ ẹ fẹ́ sùn? Ẹ ẹ ẹ ẹ wo ni mo fẹ́ gbọ́ lẹ́nu rẹ? O gbọ́, ó ti dà, ó ṣeun. Àti bèrè ohun tá a fẹ́ jẹ ti dìṣòro báyìí torí ẹrú ló ń sún jẹ.
Ọkọ mi, ó yọ̀ lẹ́nu bó ṣe bá nu yàrá rẹ̀. Ẹ̀ẹ́n, bó ṣe yẹ ó rí nù. Bá kún ò bá ìdíyàwó, ó lè ṣe yàrá rẹ̀ bó bá ṣe hùn. Àmọ́ tíyàwó bá ti dé, bó ṣe yẹ ó rí gangan rẹ̀ nítorí ẹbí àti ọ̀rẹ́.
Àṣẹ ọkọ mi.
Ò ní ṣorí burúkú.
Àṣẹ.
Ó bọ ọkùnrin.
Àṣẹ.
Ó bí obìnrin.
Àṣẹ.
Tó rira. Tó o bá mọ̀ bí ìbejì fún mi, inú mi ó máa dùn.
Àṣẹ ọkọ mi.
Èmi ló ṣàdúró eléyìí fún. Mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ Elédùà tó o jẹ́ ṣìyàn, tó o jẹ́ fẹ́ egungun ọ̀há mi gangan.
Ó ṣé ọkọ mi. Oúnjẹ rẹ ti délẹ̀, jẹ́ ẹ̀ bẹ̀ gbé wá.
Ebi ò pa mí, ìdùnnú àtayọ̀ ti kúnnú mi. Àmọ́ gbogbo nǹkan tó o bá ṣe tó o bá gbé síwájú mi, ó di dandan kí n fẹnu bá Tóró múnú mi dùn.
O ṣeun. O ṣeun. Mo dé tán.
Orí adé o, orí adé o, màtúmọ̀ bá níwọ̀n gbé wọ́n jìnnà tó bá níwọ̀n gbé bá. Màdórí ló jẹ́ nǹkan ọba ló jẹ́ kí n lọ alẹ́ ọba tìmù tìmùtìmù lálùlálùyá màkàlùkùdù wáyé ọba wọn ní. Ọba tó rẹ̀ o, tó rẹ̀ ọmọ dára ọ̀rẹ́ yọ tó yẹra tó mọ̀ kúkú kẹ́sì o. Àbínú funfun bí gbà ẹ̀mú ẹlẹ́yìn inú ọ̀nà ọmọ dára ọtún wà wọ́n tó rẹ̀ ọ̀nà ọmọ.
Baálé mi, ẹ rí i pé ọbẹ̀ yìí dùn yàtọ̀ lónìí. Mo farabalẹ̀ bá yín sè é ni, ìdí nù tí mo fi pẹ́.
Iyọ̀.
Iyọ̀ bíi bó olówó orí mi, iyọ̀ pọ̀ ń bẹ́ẹ̀, mo tọ̀wọ̀ kí n tó gbé wọlé gan.
Gbẹ́nu òsì sọ́hún, iyọ̀ bíi báwọn là ń wí ni. Àbọ̀rọ̀ òsì rádaràda tó ń sọ jáde lẹ́nu tí iyọ̀ ti já. Ìwọ rí bí tírú ti ń yin rẹ̀ lọ́bẹ̀ rí. Ọbẹ̀ òsì tó sè tí ò sára jọ. Kì í ṣe epo ló ń ṣeré kiri lórí ọbẹ̀ yìí. Ẹ̀fọ́ dúró lọ́tọ̀, epo rìn lọ́tọ̀. Ata àti irú tó fi sè é, àwọn méjèèjì kan náà bára wọn sọ̀rẹ́ yìí. Ó sì ló ṣe bẹ̀. Mo ní ìlànà àkókò mọ tó mọ̀ ọ́ ṣe. Gbogbo ọ̀rọ̀ rádaràda tó fẹ́ mọ̀ sọ kó gbé kó wájú mi kó má jẹ́ ká ta pa mi lórí o.
Olówó orí mi, ládùúrú ìgbìyànjú mi láti tẹ́ ẹ̀yin lọ́rùn.
Ó fẹ́ tẹ́ mi lọ́rùn, tẹ́ mi lọ́rùn.
Tó o fẹ́ gbọ́? O ò lè tẹ́ mi lọ́rùn láyé. Kò sí nǹkan tó o lè ṣe tó o lè fi tẹ́ mi lọ́rùn. Mi mọ̀ tó o fẹ́ dà tó lè tẹ́ mi lọ́rùn. Ta ni? Kódà kó o wá mú orí rẹ kó o ti bọnú àdògán kó o fi dáná oúnjẹ fún mi, kò lè tẹ́ mi lọ́rùn. Bẹ́ẹ̀ ni, bó o bá pẹ́ kó o tó dìde kó wájú mi. Bí mo ṣe sọ̀rọ̀ tó bá jẹ́ ká pa mi lórí, ó kó jáde kó wájú mi. Ní Ìrànù gbòdúró ọmọbìnrin ó rí ẹ gẹ̀ẹ́gẹ́, kò ṣe mú lọ sóde àwùjọ gidi. Ńranù àbóòrí ẹ̀rí bóúnjẹ mi ṣe dùn, oúnjẹ mi dùn mo ṣe pẹ́. Oúnjẹ tí ò bá ti rọra jókòó jẹ́jẹ́ kó jẹ́ kí n jẹ́ tán kí n dẹ̀ pò sí. Oúnjẹ tá a fi sẹ́nu tí yóò ti ba ayé rẹ̀ jẹ́. Ńranù. Aláṣọ tí ègbénú àpótí, bí ọdún bí ọdún ló ń ṣaṣọ tiwọn. Ẹ wá ibo ló dà o.
Baálé mi, mo ṣàlàyé fún yín lánàá pé mo fẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ mi Mọ́ríyèbá. Ìyá rẹ̀ ń sòtútù láti bí ìjẹ̀sán, ó sì ti yọjú sí mi. Mo wá wò pé ńgbà tí ní kankan tí mo fẹ́ ṣe léni, kí n yọjú sí kí ilẹ̀ tó ṣú ni.
Ẹ wọ̀rọ̀ rádaràdà ń gbòòrò ẹnu òsì. Ṣé gbogbo ọ̀rọ̀ tó ń sọ tó o ní làákàyè tó fi ń gbọ́rọ̀ ara rẹ̀ sá? Ṣọlọ́run ọ̀ràn tí dá làákàyè fún ọ ni, àbí ìtò o ní lórí fúnra ara rẹ ló pè wá sàtẹlẹsẹ̀ tó fi ń rìn? O fẹ́ lọ kẹ́ni tó tutù sí, ẹni wà lórí àárẹ̀, o fẹ́ lọ kí o múra bó ṣe múra yìí. Dọ̀dá kan tó bá wá jẹ́ ìnáwó kan ní í ṣe, irú aṣọ wo ló wọ̀ lọ?
Baálé mi, ohun tí mo wọ̀ yóò pọ̀ jù.
Tí n bá súnmọ́, tí n bá jálẹ̀kẹ̀ mọ́ létí, o ò ní láǹfààní àti gbọ́ràn mọ́ láyé. Kó pàjù mi ò tiẹ̀ mọ̀ bóyá pò gan mo kójú sí gbà mo rí ọ. Wọ́n wà ríru rẹ̀, wọ́n ní wọ́n ló kan tí wọ́n gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó. Àbó rí bó ti rí, àbójú sẹ́ funfun emèrè. Bó bá pẹ́ kan tó bọ́ gbogbo ìlẹ̀kẹ̀ ìranù tó kó sọ́rùn, ìyá olóyè, bí bá kàn lára, ìwọ gan ló mọ sàárẹ̀ tí wọ́n wà kí n lè. Òyìnbó òyìnbó fọ́kìnní fọ́ ọ lórí. Ó kó lẹ̀kẹ̀, ó kó kọrùn, oníranù aláìní làákàyè. Ìgbà táwọn ẹgbẹ́ ẹ̀ bá ń ṣe síàsíà, yóò mọ̀ ṣe lẹ́kúlẹ́kúlẹ́kúlẹ́kú káàkiri ní bí ajá tẹ́kùrú ti bà gbogbo ara rẹ̀ jẹ́.
Mo sunkún sùn lálẹ́ àná ni, àfi bíi pé kì í ṣe Gbọ́lágadé Àkànní ni mò ń bá gbélé mọ́. Lẹ́yìn tó bú mi tán, ó tún bú ìyá mi.
Tó bá ń tó bá ń ní.
Ọ̀rẹ́ mi, kí n má tàn, Gbọ́lágadé ti fẹ́ yọlé ayé lẹ́mìí mi.
Ẹ kí wàá ní tó rò pa lè ṣe sí báyìí nísìn?
Kí ni mo lè ṣe? Dákun, Ọlọ́run fẹ́ mú ọ tó lóun fẹ́ gbànú Àbújá. Jọ̀ọ́, ibo ló fẹ́ sá lọ gan-an tẹ́lẹ́dùwà ò lè rí ẹ? Wo, mo ti gbà fádá ni wáyé o, pé bí mo ṣe yan tèmi wá látòdì ọ̀run nù.
Èèyàn kò yàn lọ yàn. Èèyàn sí gò bíi tiẹ̀ báyìí náà. Tó o ti gbàgbé ni tìlù ti fún wọn gbé oníyàwó délé yìí. Èsì lọmọgùn délé ọkọ tí ìyá ń bẹ, tí bàbá wà. Kọ́ ọmọ sísìn mi lójoojúmọ́ rárá. Wò jẹ́ ń sọ kinní kan fún ọ. Sórí abo tó bá torí akọ kú yóò rú náà ọba dọ́dọ̀ Elédùmarè. Torí wọn ò tí ì ní gbẹ́lẹ̀ olúwa rẹ̀ tán ní ìsìn tí wọn ó ti gbéyàwó mi wọlé. Láyé tó gbìyànjú pọ̀ǹtà ẹ̀ lọ́fi torí Gbọ́lágadé kú, èmi ò fọwọ́ sí o.
Àmọ̀ràn wo gan-an ló wá ní fọ́rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ tó mú pọ̀ lọ dání ni. Ṣé wo mọ̀ pé gba òlù lónìí, gba òlù lọ́la ní mo máa sọ òkè igbó ni? Nígbà tí ìsìnpọ̀ wọ̀bọ̀ látọ̀run, ibi ìyá rẹ̀ wà, bàbá rẹ̀ sì ń bẹ, jẹ́ á lọ bá wọn ká ṣàlàyé fún wọn pé Gbọ́lágadé ń kọ́ o, ìlú ọ̀hún ló fi o.
Ọ̀rẹ́ mi, àmọ̀ràn rẹ̀ dáa, àmọ́ n lè lò ó. Kí n lọ fẹjọ́ Gbọ́lágadé sùn àwọn òbí mi. Bí adìyẹ sì fi ojoojúmọ́ sì jìrì ẹ̀ ta wo, n lè ṣe o, bó bá lọ́gbọ́n mi kò yá mi. Mọ́ríyèbá.
Kò sọgbọ́n kankan mọ́ ni, kí mo tún fẹ́ sọ. Kò sọgbọ́n mọ́.
Bẹ́ẹ̀nìkan dé fìlà bí aláìgbọ̀n, àwọn ò rí àwọn alálẹ̀ ẹrù ló ní á.
Adépàtẹ, ṣe bíbí kì í ṣe tí n bá ti wá báyìí, kì í ṣe bíbí kí n lọ. Adépàtẹ, bọ́bẹ̀ ọba ti níyọ̀ báyìí títẹ́ ní tẹ́, bí ọba sì sáde àgbọn funfun lára funfun, ká mọ́ parọ́ ká mọ́ jalè, odò pọ̀ òun lélẹ́dùnmọ́ rí fi tẹ́lẹ̀ ẹbẹ̀ àjẹpọ́nnu lábàá ẹni.
Àbí o wo ẹ̀ àtọ̀run làgbègbè ti gbọ́ràn ọ̀là wá sáyé. Ọmọ tí ò bá já sàmù kékeré báyìí ní ti sẹ̀mú sámúsámú láti kékeré mi ni èèyàn ò lè débẹ̀ lẹ́ẹ̀kan mọ́ padà wá. Wo àlọ́kùnrin kan aya mẹ́sàn-án ní bẹ lọ́dẹ̀ rẹ̀, ó sì ń tọ́ ọ̀bà tí ì rí mi lójúmọ́ kan ẹsẹ̀ ni.
Wo abájọ náà àwọn bàbá wa lówó tá a bá mọ̀ mọ̀jì sí ní bá ní dọjọ́ ogbó ẹni wo odò pọ̀ àwọn ríra.
Ìwọ retí rẹ o.
Ọmọ ìdùn pọ̀ kí ló dé?
Gbùrùgbùrù lè dèrú sọ̀rọ̀ wèrè ọ̀fọ̀ orí gbálẹ̀ ni ọ̀bá mi yà yìí ni ọ̀rí nígbà tí mo jókòó tó dé. Nígbà náà wọ́n kó.
Mo rò pé ọ̀rẹ́ yín méjèèjì kí ló tẹ́ fẹ́ torí ilẹ̀ mi ti dìjàkadì, kí ló dé ná? Ẹ wò ó, ṣé lórí abánisọ̀rọ̀ yìí náà tí ọba ti kó kálukú kọ̀rọ̀ rẹ̀ lélẹ̀ lẹ o tó ti eyín bí ọba wọ̀ ẹ lè bọ́ ọmọge àdúgbò yín sọ tàbí ká ẹ báyà yín sọ.
Adépàtẹ kò tó bá àwọn ìfẹ́ mi mọ́dé lérí bú yìí lóhùn tí ń yó lóko lóko jẹ́ tí ò ní làákàyè já wọlé àlè gbádùn ara wa jẹ.
Iná lájí ní sùúrù wò ó ní sùúrù ṣó ti gbọ́ jẹ́ ń dá lónà òrì kọ́ balẹ̀ jù wọ́ lọ ni.
Ọba mi yàn yín.
Àwọn náà wò ó nǹkan gbọ̀ngbọ̀n ni. Báwọn bọ̀ àwọn balẹ̀ oúnjẹ ti rí Sójú ojú inú ẹ̀fọ́ ni.
ọba mi yàn yín.
Dákun.
Bó ti yẹ lọ́dà mi jẹ yóò dáa èmi tó kọ́dà wà òsì ṣáájú rẹ̀ dé ọyẹ́ lọ́dà mi jẹ́ pọ̀ kọ́dà o kọ́dà Adépàtẹ kọ́dà o mo gbọ́ kó dá o.
Ìwọ tó rera ìwọ àbáláàrú rẹ̀ rọrọ tá ń gúnyán fún ọ tó ní tọbẹ̀ ìṣòro. Kí ni nǹkan tó wà láyà rẹ tó ń gbé ọ nínú tó fi hùwà bẹ́ẹ̀ sí mi? Kí ni kan ti ń gbénú rẹ tó kí ọ láyà tó fi ń sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀? Èmi ni wọ́n bi léèrè ibi tí mo lọ, ibi tí mo ti ń bọ̀. Kí ni tó mú ọ? O fẹ́ gbọ́ tààrin orí rẹ̀ ni nítorí à ń rójú jẹ̀kọ́ ọ̀bùn rẹ ni ọ̀bùn rẹ tí wọ́n á mẹ́kọ̀ọ́ ẹ̀ ó tún pọ́n kiri. Ṣìgìdì rẹ ti ń ṣeré ẹ̀tẹ́, etí odò ní ti ń ṣeré ẹ̀tẹ́, ọ̀nà ìdá tí wọn ò ní ti ṣìgìdì rẹ sódò. Ìwọ lórí láyà, o lè lẹ́nu láti mọ bọ́ mi sọ̀rọ̀ kó o máa wojú mi. O fẹ́ tẹ́ tán. Jọ́kíjọ́ tí irú ẹ̀ bá tún sọ ọmọ lọ́wọ́ rẹ̀ tó tún lórí láyà tó bí mi léèrè pé bọ́ ni mo ti bọ̀. Ó pa ọ́ bí ìgbà tí Ṣàngó ò bá paraba, ó pa ọ́ bí ejò ẹ̀jẹ̀ ni níbàánu, ó pa ọ́ bí ejò ẹ̀jẹ̀ tẹ̀tù gbọ́jẹ́ gbìyànjú wọn.
Dákun mọ́ bínú.
Ò bá pẹ́ kó tó fi mí lẹ̀, tí n bá kúnlẹ̀ lé ọ lórí, ọrùn ó lù ọ́ tó fi kú ni. Wọ́n gbọ́ wọn oṣù kó lára mi. Kí mo fi kàn ọ́? Kí mo fi kàn ọ́? Kí ni mo fi kàn ọ́ tó sunkún? Kékeré lórí
Ìjọ tó o bá tún dánrú àṣà òun wò, wọ́n dá àpàtà sí ọ ní iwájú orí tí ò ní jìnnà títí ayé. Èmèrè.
Gbẹ́sẹ̀ ńlẹ̀, gbẹ́sẹ̀ ńlẹ̀, gbẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ káàsán lé o. Ẹ káàsán lé o, ọmọlá. Ìkàndù ní o.
Etí ń dùn òun bọ̀kọ́ lálejò. Ó gbọ́ pọ́n béèrè rẹ̀. Ibo ló ń lọ? Ibo ló dà pẹ̀lú bó ṣe wà yìí? Ó ò ní pàrọ̀ aṣọ rẹ̀. Ibo ló ń sunkún lọ? Bó bá wá dé tàǹtọ́ bá bí ọ léèrè pé kí ló ṣe, kí ló wù? Lójú rẹ̀ dùn. Gbọ́ gbọ́ gbọ́. Bó bá dé ta, bó bá jẹ́ kí wọ́n fura pé nǹkan kan ṣe ọ́, bó bá padà wọnú ilé tí wọn bá gbókù rẹ̀ jáde, kó pè mí lọ́mọ àlè. Ó ní ìranù. Kíni kíni bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn láti inú ilé jẹun ẹ̀rín rẹ̀. Wẹ̀yìn kíni ràn yín tán kíni eyín tó kákò sábẹ́ ètè wọ́n bá bí ọ̀dà jáde kó o jẹ́ kó mọ̀ kí nǹkan sí ọ lọ́pàá aṣọ rẹ̀.
Wọ́n wọ̀ yòó. Fílẹ̀ mú mi. Wọ́n ní kó wọ̀. Ìjú ìgbé ẹ̀fẹ́ ròyìn nílẹ̀. Ọ̀rọ̀ yá.
Ìkàndù.
Ọmọọlá.
Ẹ mọ̀ pẹ̀lẹ́. Ẹ kú rìn. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ ǹlẹ́.
Ọmọọlá, ṣé ò sí? Ó ṣe ń ṣe akọ́rẹ́ lọ báyìí.
Kọ́rẹ́ lọ́wọ́. Kò sí nǹkan kan. Ariwo yín gan lójú mi lójú oorun. Bàbá mi ńkọ́?
Àlàáfíà ni, àlàáfíà ni. Kódà àwọn ìyá wọn náà kí yín, wọn náà kí yín dáadáa, wọn náà ṣe pẹ̀lẹ́, wọn náà béèrè lọ́wọ́ yín pé ṣé ò sí láburú o.
Láburú ẹ̀wẹ̀, kò sí nǹkan kan, Ọlọ́run ò jẹ́.
Ọpẹ́ ní fọ́lọ́run. Wọn náà gbé àwọn kan yìí pé fún yín.
Ìyá mi sá, àti ìjẹ gbogbo ètí ń bẹ lágbàlá, wọ́n tún gbé mi wá. Ó dà, ẹ bá mi kí ìyá mi kẹ ní iṣu ọmọ òjì lẹ́jẹ̀ fún wọn.
Àṣẹ, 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 àṣẹ. Rà ẹ̀yọ́ ọmọ ẹ gbé.
Ẹ má ṣe yọnu, ẹ má ṣe yọnu, ẹ gbé lẹ̀. Bí n bá ṣe tán, ń gbé wọlé fúnra mi. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ọmọlá, baálé yín kọ́?
Ṣọ́kọ mi Gbọ́lágadé Àkànní.
Bẹ́ẹ̀ni.
Ọkọ mi ti lóko. Ẹ mọ̀ pé ẹni bá fẹ́ tọ́jú ìyàwó rẹ̀, ó ń láti níṣẹ́ lọ́wọ́ kó má bàa sọ lẹ́nu lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, torí owó tá a bá ṣiṣẹ́ kún ní parun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Ẹ tó bá déngbà náà, ẹ bá kí wọn. Ẹ̀yin náà mọ̀ pé yọjú sí wa o.
Èyí ní pẹ́ yọjú sí yín. Bí ẹ bá wá délé, ẹ bá mi wí fún ìyá mi pé ń yọjú sí wọn kó tó dọ̀run.
Ó dáa, ó dáa.
Ẹ ṣeun o.
Ó dáa.
Ẹ ṣe jẹ́jẹ́ lọ́nà o.
Ẹ ṣeun o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó dáa, ó yá.
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́.
Ọmọ tó rẹ̀ o, tó rẹ̀ ọmọ dára.
Ọlọ́run yọ ọ́.
Àbínú funfun bí gbà ẹ̀mú.
Ẹlẹ́dàá ìyá rẹ̀ yọ ọ́.
Sẹ́ńtẹ́ ní pèmí náà rè.
Òun náà ni Gbọ́lágadé, ògbójú àgbẹ̀ tó fẹ́ gbé ẹ̀ lẹ́gàn. Á ní ohun tó bá fi ṣe ni kó fi ṣe.
Eléyìí mo rò pé ẹ ti jẹ dòdò.
Dòdò bíi ti bó ọ̀rẹ́ wa.
Ẹ kò burú, ẹ ṣàfarabalẹ̀. Mo fẹ́ dúró kó fetí gbéyàwó ọ̀rọ̀ lójú yín, ẹ jẹ́ ń bá fa rẹ̀ nígbò.
Wo ọ̀rẹ́ mi, má wulẹ̀ jẹ́ àdúró. Wo bó o bá ṣe tán kó wọlé wá bá wa.
Adépàtẹ, ó dúró síwájú mi ò tí sọ̀rọ̀. Àmójú rẹ̀ tí mò ń wò ó kọ́rẹ́ lọ́wọ́. Lónà ṣé mi ò ṣe èèyàn gidi ni? Ṣé wọn ò dùn rí lọ́mọkùnrin ni? Kàn jẹ́ mọ̀.
Wo wọ́n rò mí lẹ́jọ́ o, ṣé o ti gbọ́? Alówó ńlé lówó, bàbá rẹ̀ lóògùn, ẹni ọ̀nà wọn ló mọ́ o. Nítorí bá fẹ́ wí ni kò jẹ́ ń gbọ́. Ṣé ọ̀rẹ́ ọ? Ṣé o lè sọ ohun tó fẹ́ sọ ń bẹ̀ ni? Ṣé o fẹ́ tẹnu bọ̀ mí lẹ́nu ni?
Gbogbo ètí àti mọ̀ rẹ pátápátá kò sí tí ó yé mi ń bẹ̀. Ó ṣàfẹ́ dọ́gbọ́n fi ẹnu lé mi, àbí? Bẹ́ẹ̀ wọ́n sì ní lọ. Torọ́rùn oṣù báyìí ó lápárọ̀ kú lè. Ó ti tó bí ọjọ́ mẹ́ta tí mo ti ń ru ọ̀rọ̀ yìí. Àná alánà ìgangan ni mo ṣe ríro pé ọ̀dọ̀ rẹ ni wúrà mi wà. Ibi tí wúrà èèyàn bá sì wà, ó lọ́kọ̀ èèyàn fà sí. Dákun.
Wúrà kọ́, fàdákà ni. Tó bá yọ ó sọ tẹnu ẹ̀.
Ó dá ohùn mi lọ́mọbìnrin. Mo fẹ́ fi ọ ṣàyà ni. Kò sí nǹkan kí nǹkan tó wù tó fẹ́ tí mi ò ní ṣe fún ọ. Ìwọ kan dárúkọ kankan.
Mo wá rògbò lábúlé yìí o. Sàkí ń fi rẹ̀ wò níjọ̀wọ́ lọ sàlẹ̀. Onítúbọ̀ mú ń fúnra rẹ̀ wò nínú gbọ̀n yanya. Gbogbo ọ̀yà ní pora rẹ̀ lódù. Kátẹ̀wá níbẹ̀ mo ṣe gbọ̀pọ̀ tó lábúlé. Ṣé bí irú tiẹ̀ wá ni? Wo àlọ́ lówó lọ́wọ́, àmọ́ olówó tí ò níyì àwọn onírú wọn. Wo wáwọn onítìẹ̀ síwájú èmi àti èsè ṣàwáwù.
Adépàtẹ. Adépàtẹ. Aago náà ṣe dìyẹ fún. Dídé ni ó padà dé. Adépàtẹ, kó o lè mọ̀ ẹ́ pé awú bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ ni mi. Ó ní mo ṣe mú ọ wá bí wàyíká tún ẹ̀gbẹ́ ọ̀tún wájú rẹ̀ èmi lórí mo fẹ́ fi múlẹ̀ fún ọ wípé gbogbo tó wò lẹ́gbẹ̀ẹ́ àtọ̀tún àtòsí ìwọ ló ní tó bá ilé gbà fún mi.
Níbo ló wá forúkọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ó ti bọ́ sí.
Ọ̀rẹ́ rà ní fi séèyàn.
Ṣé èé ṣe ọkọ rẹ ni mò ń wò lọ́ọ̀kan ìpẹ́lú Adépàtẹ?
Bóyá wọ́n ń sọ̀rọ̀ kòkó àbòbí.
Kòkó àbòbí náà wà mọ́ra wọn tó dé.
Adépàtẹ.
Wo mo sì fi ń dán ọ lójú pé báyìí báyìí mo ti di tiẹ̀.
Baálé mi.
Dàpọ̀rí rẹ̀ fẹ́ burú. Ó dàpá yé sí ọ. Kò.
Ní dá fẹ́nu tó fi pè mí baálé rẹ̀ o. Sára rẹ̀ yá sá. Bó o bá tiẹ̀ wá fọ́jú, àwọn tó di pọ̀pá rẹ̀ mú sójú ń dun àwọn náà ni. Kò yẹ kí wọ́n tọ́ ọ. Bó o ṣe ríran tó pé dákun o, mọ́ sọ̀rọ̀. Èèyàn wà lọ́dọ̀ rẹ̀ tí ń bá sọ̀rọ̀ lọ́wọ́ lálejò ń bí. Tẹ̀ wá tò tẹ̀léra yí bí gọ̀ọ́sù gọ̀gọ̀gọ̀ mú gọ̀gọ̀. Wo bí àbùkù rẹ̀ ti wá pọ̀, ó ti fẹ́ di àbùtán. Bó bá sì di àbùtán, wọ́n tẹ ọ ni. Ó kàbùkù tó fi kó òun òkò yìí ni.
Àmọ́ Bọ́lágadé kò lè tó bá ń.
Tani? Tani? Ṣé wọ́n ni? Tí n bá ju adéjá, tí n bá gbà mọ́ ọ lójú, ojú rẹ̀ ó làpá tó fi kú ni.
Ṣó wàá lù ni?
Wọ́n lù wọ́n náà. Kí ni ìṣòro tó ní wòran? Kúndùkì orí gidi mọ̀. Bẹ́ẹ̀ bá pẹ́kẹ́ tó kú òbí, ẹ rí ohun tí wọ́n fojú yín rí.
Wo Bọ́lágadé, jẹ́mi ọmọ ló ń tèmi.
Ẹ mọ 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 lọ torí ìta ló ti lọ, torí àwọn èdè ó ti lọ. Lọ́ọ̀bù lọ́ọ̀bù, bẹ́ẹ̀ bá pẹ́kẹ́ tó kúra dáadáa yín kò wájú mi. Bẹ́ẹ̀ bá jó bínú lọ ń bí, bó bá bínú lọ kó ń bí o lè bínú kúrò láyé.
Bọ́lágadé, ṣé kì í ṣẹlẹ̀kẹ̀ mi níbẹ̀ lọ́rùn Adépàtẹ?
Igbó ló dé sí ọ lára fún ọmọ. Ó rí àwọn ọ̀rẹ́ tẹ́ ẹjọ́ rìn, kò sí kan nù wọn tó lè sòótọ́ fún ọ. Bó ṣe fọwọ́ lẹ́rọ̀ oníranù, ó lè juwọ́lẹ̀ kó fọwọ́ bọ̀ lójú. Ó rí pé ó ti fọ́jú inú. Bí ò bá wa fọ́jú inú ni sílẹ̀kẹ́ rẹ̀ rí. Pẹ̀lẹ́ olówó tó jẹ́ pé gbogbo nǹkan òun ló ní. Ó bọ́ síbi kó yọ lọ́rùn rẹ̀. Wọ́n fi kúkú wọ́n fi dá ọ padà ní gbogbo eyín àti gbogbo tó jọ ọ́ lójú tó rò pé ó dáa. Ó ba gbogbo rẹ̀, ó dúdú wá ni. Gbọ́dọ̀ kú omi wọ́n kàn yín lábùkù.
Mo rí mú ètè sọnù.
Ẹ imú tó wá rí iye ọ̀nà ò ní padà rí i mọ́. Onígbàdòsù wo wọ́n wo bí gbogbo wọn ṣe wo gbogbo wọn, wọ́n bá ètò tẹ̀léra wọn. Wòran wọ́n rí sí ọ̀sì ọ̀bùà.